Inú mi ò dùn ó bá ṣe ń pé bí Benin Republic tiwa yìí ṣe wà, òun ní Nàìjíríà ṣe rí. Inú mi ò bá dùn jù báyìí lọ. Èyí ò nípa ìṣẹ̀ṣe. A ṣe àwọn ìpàdé kan ní Benin bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èyí tí tọjọ́ 3 sí 4, ká ní pé bí ìjẹta lásán wọn pàdé òun. Ọ̀gá àlù tó jẹ́ president wa, ó dẹ̀ ti fi òtẹ̀ lù ú. Ihun tí ọ̀gá àlù fi òtẹ̀ lù ní wípé a ò gbọ́dọ̀ rí ẹni àáfàá. Mi ò mọ bí ìmáàmù yẹn ṣe fẹ́ ní agbára tó. Wọ́n ní èèwọ̀ ní nílùú Benin Republic láti sọ̀rọ̀ síṣẹ̀ṣe àbí láti tẹnu àbùkù lu òòṣà wa. Àáfàá tá a bá rí gbígbé ni. Ọ̀gá ìlú wa, president wa, ó ti fi òǹtẹ̀ lù ú. Ìpàdé yẹn, àwọn lọ́balọ́ba ló wà ń bẹ̀. Àwọn láti àwọn president Togo, àwọn ọba Togo ní Ghana ní Cote d'Ivoire, ẹ̀yìn Abidjan, wọ́n pọ̀ tí bẹ̀, àwọn èèyàn pọ̀ níbi ìpàdé yìí. President ti fi òǹtẹ̀ lù ú nípa àwọn ò fẹ́ rí ẹni àfa, ẹni pastor, ẹni wòlíì tí ó sọ̀rọ̀ bú ìṣẹ̀ṣe nílẹ̀ Bẹ̀nẹ̀ yìí. Wọ́n ní ibikíbi tẹ́ bá ti rí àfa kan ní mọ́ṣáláṣí kan àbí ní social media tó jẹ́ pé ó wà nínú Bẹ̀nẹ̀ yìí tó ti sọ̀rọ̀ bú ìṣẹ̀ṣe àbó ti tẹnu àbùkù lu òrìṣà wa, wọ́n ní kẹ́ lọ sí ẹni police station, wọ́n gbọ́dọ̀ gbé àfa yẹn. Ihun tí àwọn bàbá wa, ẹ gbọ́ ọ̀kan lára àwọn bàbá wa nílùú Àjàṣẹ́ ní Benin Republic, ẹ gbọ́ ohun tí wọ́n sọ.
Òrìṣà akí alákọ̀ọ́kọ́, akí président wa Patrice Talon wípé kó kú iṣẹ́ lára ìṣẹ̀ṣe. Ọlọ́run fún lálàáfíà àtẹ̀mí gúngùn, ìlú náà ò ní dàrú máa lógún, nítorí ọlá ẹ̀ ní òrìṣà tún fi ń gbòòrò nílùú Benin. Ìlú Benin, ìlú òrìṣà ni. Gbogbo àwọn ẹ̀sìn Islam ní Kiriyó ni wọ́n gbé wá bá wa ni, a sì kọ́ àgbà fún wọn, àmọ́ àwa di ohun èébú fún wọn tó jẹ́ wípé àwa ni wọ́n fi máa ń ṣe wáàsí ní ṣọ́ọ̀ṣì ni, ní mọ́sálásí ni. Gbogbo àwa olórìṣà oníṣẹ̀ṣe nílànà Yorùbá, nílànà Àgànyìn, Dẹ̀ǹdí, gbogbo èdè nílùú Benin, àwa parapọ̀ akọ̀ èébú tí wọ́n ń bú wa àtúnfẹ́ gbọ́ mọ́. Tí pásítọ̀ kan bá dìde, yóò sọ̀rọ̀ sára àwọn ìbejì. Lèmọ́mù kan bá dìde, yóò sọ̀rọ̀ sára òòṣà. Àfáà kan bá dìde, yóò sọ̀rọ̀ sára òòṣà. Àwọn ni wọ́n mọ̀ bá ṣe ń ṣe égún, àwọn ni wọ́n mọ̀ bá ṣe ń ṣòro, àwọn ni wọ́n mọ̀ bá ṣe ń ṣe sangbétọ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èébú náà wá pọ̀ jù. Èyí tó wá dùn wá ni wípé jẹ́jẹ́ wa la wà. Àwa ìwí nǹkan kan fẹ́ nìkan, nítorí àwa mọ̀ wípé ìdí òtítọ́ àtòdodo la wà. Ọ̀dọ̀ àwa oníṣẹ̀ṣe ni ẹ̀kọ́ wà, ìtẹríba, ìmúra tó da ọ̀dọ̀ wa ni. Ẹ wò bí gbogbo wa bá ṣe múra. Ta ló wọ jálàbù láàrin wa mínísì? Kì í ṣe ọ̀ṣọ́ tiwa, ìmúra tiwa ní. Ìtorí ẹ̀ à ń ṣe ìkìlọ̀ látẹnu òní lọ, pàtàkì jùlọ àwọn arábù tó máa ń gbé wọ̀lú wa, tí wọ́n wá ń bú ìṣẹ̀ṣe wa, tí wọ́n fẹ́ máa bà àwọn òòṣà wa jẹ́ látọdún tí wọ́n ti ń sọ wípé kí Ọlọ́run kó paná Adébọrẹ́, kó gbé súnà ànábì ga.
Mo ti ó tẹ̀ mọ́ ìyá mẹ́ Ọlọ́run paná Adébọrẹ́, gbé súnà ànábì ga. Níbo ni súnà ànábì? So gbogbo ìyẹn ó ti dópin nílẹ̀ Benin Republic títí wa. À ń bẹ ìjọba Nàìjíríà náà ní irú ìgbésẹ̀ tí president wa gbé yìí, tá a béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ president pé a fẹ́ nǹkan báyìí mọ́. Àwọn àáfàá yẹn àfẹ́ wọn pé kán ṣe tiwọn lọ́tọ̀, ká ṣe tiwa lọ́tọ̀ ni. Àwa la nílẹ̀, àwa la nílùú, òòṣà ló ní Bẹ̀nẹ̀bẹ̀nẹ̀ ló lòṣà. Níbo ni Kiriyó ti kúrò? Níbo ni Muslim Islam ti kúrò? So president ti fòǹtẹ̀lù wípé ẹ ní àáfàá àbí ìmáàmù kan lórí múbàrí tó bá tẹnu àbùkù bá ìṣẹ̀ṣe, kí wọ́n gbé e ní ẹ̀wọ̀n ni. Ó ti yé. So à ń rọ gbogbo ọmọ Nàìjíríà náà, ẹ jẹ́ káwa náà ká gbé ọ̀pọ̀lọpọ̀, because àwa Bẹ̀nẹ̀ bí àwa náà là gbé ìgbésẹ̀ kí president tó ń fòǹtẹ̀lù a gbé ìgbésẹ̀ ní aláàní gbà. Ẹ jẹ́ káwa náà gbé ìgbésẹ̀ ní Nàìjíríà, ẹ jẹ́ á gbé ìgbésẹ̀ kí wọ́n fi òǹtẹ̀lù. Ǹjẹ́ yóò bóyè àwọn àgbàlagbà pọ̀ ní ọjọ́ yìí? Èmi gan wà ń bẹ́ẹ̀ ní ọjọ́ tí wọ́n Pan African yìí tó, èmi gangan mo wà ń bẹ́ẹ̀. Èmi gangan ní babaláwo tó ṣe ìtanijí lọ́jọ́ òun. Èmi ní babaláwo tó ṣe ìtanijí lọ́jọ́ òun.
Ǹjẹ́ yóò bóyè ní Benin Republic ń bí? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Nàìjíríà náà, ẹ jẹ́ kóun náà kó dàbí Benin Republic ń bí. Á nísìnyí gbogbo àwọn tó ń pààyàn kiri, gbogbo àwọn Lárúbáwá olórí burúkú yẹn, àwọn bòròró yẹn, àwọn àáfàá tí wọ́n ń tẹnu àbùkù bá ṣẹ̀ṣẹ̀ yẹn, kò ní sírú ẹ̀ mọ́. So mo padà bọ̀.